Lónìí a ti ń pariwo ẹ Yorùbá fẹ́ lọ, a fẹ́ kí Yorùbá dòmìnira, a fẹ́ kúrò nínú Nàìjíríà, ìlú yìí sú mi. Ọ̀pọ̀lọpọ̀ wa ló ti fẹ́ sá kúrò nílùú yìí tí ìrọ̀ náà sá lọ. Ọ̀pọ̀ ló ti sá lọ sílùú onílùú tí bẹ̀rẹ̀ sùn tó fẹ́ padà wálé tẹ́pọ̀ kò like bí condition bí ṣe rí. Tó ṣà ń complain òun fẹ́ wà Nàìjíríà, òun fẹ́ ẹ̀ fún wa Yorùbá nation, a fẹ́ lu ìmọ̀, a fẹ́ Nàìjíríà mọ́. Tí máa béèrè lọ́wọ́ yín gan pé kí nìdí tí ẹ fi fẹ́ Nàìjíríà mọ́?
You are welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
Ẹ kú ìrọ̀lẹ́ gbogbo ilé, ẹ dẹ̀ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tá a bá wà. Inú mi dùn láti máa bá gbogbo àwa ọmọ Yorùbá àtàtà sọ̀rọ̀. A dẹ̀ kú gbogbo ìjàgbara tá à ń jà. Elédùmarè á fún wa níṣẹ́gun. Ìdí tá à ń rò tá a fi ń sọ̀rọ̀ tí a ń sọ nírọ̀lẹ́ òjò wípé ó sọ nínú Bíbélì níbi kan bẹ́ẹ̀, ó ní àwọn èèyàn mi wọ́n ṣègbé torí pé wọn kò ní ìmọ̀. Lónìí a ti ń pariwo ẹ Yorùbá fẹ́ lọ, a fẹ́ kí Yorùbá dòmìnira, a fẹ́ kúrò nínú Nàìjíríà, ìlú yìí sú mi. Ọ̀pọ̀lọpọ̀ wa ló ti fẹ́ sá kúrò nílùú yìí tí ìrọ̀ náà sá lọ. Ọ̀pọ̀ ló ti sá lọ sílùú onílùú tí bẹ̀rẹ̀ sùn tó fẹ́ padà wálé tẹ́pọ̀ kò like bí condition bí ṣe rí. Tó ṣà ń complain òun fẹ́ wà Nàìjíríà, òun fẹ́ ẹ̀ fún wa Yorùbá nation, a fẹ́ lu ìmọ̀, a fẹ́ Nàìjíríà mọ́. Tẹ́ máa béèrè lọ́wọ́ yín gan pé kí nìdí tí ẹ fi fẹ́ Nàìjíríà mọ́, ẹ àkànfẹ́ gọ́ọ̀mẹ̀ntì wọn náà ni. Ẹ aláìgbọ́n ṣe ń ṣèjọba gbogbo ẹ̀ orí bálabàlabàla. Gbogbo àwọn nǹkan báyìí wọ́n máa ń pè ní flimsy excuse tí ò ní meaning. Ọ̀pọ̀lọpọ̀ wa ní àdẹ̀ tó máa gbàdá àwọn èèyàn níta tẹ́nígbò tá a fẹ́ sọ fún wọn pé ẹ Yorùbá nation, a fẹ́ Nàìjíríà mọ́ o, a fẹ́ lọ, a fẹ́ ṣègbà, a fẹ́ ṣàwò. Tó má béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni pàtó, kí ni ìdí gangan gan tẹ́ ṣe fẹ́ kí Yorùbá ó dá dúró. Ẹ àwa wò pé lórí ìkànnì Yorùbá Nation la fẹ́. A ní fẹ́ káwọn èèyàn wa kúnkún má ní ìmọ̀ nǹkan tí wọ́n ń sọ̀rọ̀ lé lórí. Torí kí a tó lè máa sọ pé a fẹ́ kúrò lábẹ́ orílẹ̀-èdè tá a wà, a fẹ́ di Yorùbá, a fẹ́ ní Yorùbá Nation, Oòduà Nation. Ǹjẹ́ a ti béèrè lọ́wọ́ ara wa gangan pé ta ni Yorùbá gangan? Kí ló ń jẹ́ Oòduà? Ṣé a béèrè ẹ̀ lọ́wọ́ ara wa? Àwa wò lórí ìkànnì tá a wà yìí, Yorùbá Nation la fẹ́. Go. Bí a ṣe ń sọ bọ̀, a wò lórí ìkànnì tá a wà yìí, Yorùbá Nation la fẹ́. Pé a nílò láti fúnra wa ní ìmọ̀. Fún àpẹẹrẹ, ọ̀sán yìí mo kàn ń kọjá, mo jáde kúrò nílé, mo wá gbé ẹnìkan ní àdúgbò mi àti ríra tọdún kan ọdún méjì. Ẹ kú ọjọ́ mẹ́ta gbàkàwọ́ kan, àbájá ń lọ. Àwa ń sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀. Àwa ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ pé ẹ̀yin Yorùbá ní yes, ó yẹ káwa Yorùbá ká kó Nàìjíríà dẹ̀, a dẹ̀ ní pẹ́ kó nu Nàìjíríà lágbára Ọlọ́run. Dáhùn tó wá fún mi ni pé ìyà ó jẹ wá o. Páyé báwo la ṣe fẹ́ cope, ìyà ó jẹ wá. Tí mi bá nímọ̀ nǹkan tí mò ń sọ̀rọ̀ lé lórí, ìyà ó jẹ wá tó sọ yẹn, ó ti win mi. Because ní táwọn olóṣèlú wa ọ̀jẹ̀lú tó ń sọ fún wa náà nìyẹn. Ìyà ó jẹ wá, báwo lẹ ṣe fẹ́ dá dúró, ẹ kí lẹ fẹ́ ṣe? Ṣùgbọ́n tó pé mi nímọ̀ nǹkan tá à ń sọ̀rọ̀ lé lórí, ìmọ̀ náà ni mo fẹ́ fi share fún pín pẹ̀lú àwa tá a wà nínú ilé yìí. Kó tó di 1960 tí wọ́n dá orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀, ta ni wá? Kí la jẹ́? Ṣebí 1904 ní 1904 àbí 1914 ní Lord Lugard ló ti da gbẹ̀gìrì àti ewédú Yorùbá papọ̀ máwọn èèyàn, ó ti sọ wá dàbùlà. Okay, before 1914, kí la jẹ́? Bó dẹ̀ mọ̀ pé wọ́n ti ṣàṣeyọrí láti yọ ìtàn wa kúrò nínú gbogbo ẹ̀kọ́ tá a lọ kọ́ ní school. Ọ̀pọ̀lọpọ̀ wa tá a wà nínú ìkànnì yìí, Christian ni wá, Muslim ni wá, àmọ́ Bíbélì from Genesis to Revelation, gbogbo tó wà nínú Kùránì, gbogbo ẹ̀ la há sórí. Ṣùgbọ́n tí bá bèèrè lọ́wọ́ wa pé ta ló ń jẹ́ Látòsà?
Ṣé ẹ ti dá mi lóhùn ìbéèrè yẹn? Kí ló ń jẹ́ Jálumi? Àbí kí n bá yín sọ dáadáa, ogun wo ni wọ́n ń pè ní ogun Jálumi? Ta ló ń jẹ́ Ìyápọ̀? Ìyápọ̀, Ìyápọ̀, yes, Ìyápọ̀, kì í ṣe Ìyábọ̀ o. Ìyápọ̀, ta ló ń jẹ́ Ìyápọ̀? Ta ló ń jẹ́ Oròwùsì? Ṣé a mọ̀? Ẹ ti dá mi lóhùn. Ó di ìbéèrè kẹrin àbí? Ta ló ń jẹ́ Àjàyí Ògbórí Ẹ̀fọ̀n? Kí ni ipò rẹ̀ nílẹ̀ Yorùbá? Tá a bá ti mọ mẹ́ta nínú ìbéèrè márùn-ún tí mo béèrè lọ́wọ́ wa yìí, ẹ má bínú sọ̀rọ̀ mi o. N tọ́tàá kọ́ fẹ́ kó ṣẹlẹ̀ síran Yorùbá ló ṣẹlẹ̀ nínú ayé gbogbo àwa tá a bá ń gbọ́rọ̀ yìí. Tá a bá ti lè dáhùn mẹ́ta nínú ìbéèrè tí márùn-ún tí mo jù sílẹ̀ yìí, ní tí ọ̀tá Yorùbá fẹ́ kó ṣẹlẹ̀ sí wa ló ń ṣẹlẹ̀ nínú ayé wa. Ẹ dẹ̀ mọ nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀ sí wa. Wọ́n fẹ́ ká jẹ́ ọmọ àlè. Èyí ni gbogbo àwa tá a bá ti mọ mẹ́ta nínú ìbéèrè márùn-ún tí mo béèrè yìí, ọmọ àlè Yorùbá ni yín. Torí pé ìjà òmìnira tẹ́ ń sọ pé ẹ fẹ́ dà kúrò lábẹ́ ìdè tí wọ́n fi wá sí yìí, ẹ nímọ̀ tó tó láti jà. Ní táwọn ọ̀tá dẹ̀ fẹ́ mọ̀ tí wọ́n máa ń ṣe ni pé tí wọ́n bá jagun gbàlú kan, gbogbo ìtàn ìlú yẹn, history ẹ̀, wọ́n á delete ẹ̀. Wọ́n á gbé tàn onítàn, àṣà aláṣà àti èdè elédè, wọ́n á gbé lé wọn lórí. Now, kí ló wá mú ká jẹ́ Yorùbá? Ní tí a fi ń pè wá ní Yorùbá, àṣà wa, èdè wa, ìṣesí wa. Our language, our culture, our tradition. Ní tí a fi jẹ́ Yorùbá nìyẹn. Kò sí bẹ́ẹ̀ ṣe lè sọ òyìnbó tó lónìí nísìn, òyìnbó á sọ fún yín pé kì í ṣe ara wọn. Kò dẹ̀ sí bẹ́ẹ̀ ṣe lè wọ aṣọ òyìnbó tó, wọ́n á sọ fún yín pé ẹ kì í ṣe ara wọn. Ní tó jẹ́ ní tá a fi dá wa mọ̀ bí Yorùbá, ó ní èdè wa, àṣà wa àti ìṣesí wa. Bá a ṣe sọ fún yín pé lórí ìkànnì yìí, a máa mú lẹ́yọ̀lẹ́yọ̀ ni. Nígbà míì tá a bá tún kàn sí wa padà, á tún jẹ́ kẹ́ ẹ mọ nǹkan tí a fi jẹ́ Yorùbá, tá a sì fi ní láti dá dúró bí Yorùbá láti orí ìkànnì Yorùbá Nation la fẹ́. Ẹ ṣé púpọ̀.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.